Ní gbogbo ìgbà tá a wà ní iléèwé ìjọba tí mo wí ní secondary school, yálà òsì tí mo ti ṣiṣẹ́ ní Ìkẹta Grammar School, United Community Secondary School ní Unity, àbí ní Barakat Community Secondary School, ìgbìyànjú wa ni pé bó làwọn ọmọ bí wọ́n ṣe lágbọ̀ọ́yé ẹ̀sìn, báwo ni ìwà àwùjọ ó ṣe yí padà sí dáadáa, báwo ni àkídà tó dàrú mọ́ Yorùbá lọ́wọ́, báwo ni yóò ṣe máa yí àwọn èèyàn sí. So wọn náà ló bí àwọn wáàsí tí mo sọ pé a máa ń ṣe káàkiri àwọn mọ́sálásí. Ìgbà tó wá di pé ó yá làwa dá Al-Istiqama lẹ̀. Al-Istiqama yìí, a ní nursery and primary school, a ní secondary school, a ní madrasa tí wọ́n ń jáde thanawi, tó ṣe pé a dúpẹ́ fọ́lọ́run ọba lónìí, nǹkan bíi 13 batch ló fẹ́ jáde lọ́dún yìí kó tó di pa àgbàwẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní thanawi, tí wọ́n sì wà láwọn ilẹ̀ Lárúbáwá káàkiri, yàtọ̀ fún yunifásitì Nàìjíríà tó sì pé Ọlọ́run kádà pé kí wọ́n ti máa kọ́ ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ yunifásitì ní Nàìjíríà lónìí ní Arabic and Islamic department àbí law department aláwọn akẹ́kọ̀ọ́ ńbẹ. Bẹ́ẹ̀ náà láwọn ilẹ̀ Lárúbáwá, kódà Saudi Arabia náà. Kódà mo sì pàdé àwọn díẹ̀, mo láǹfààní àti pàdé àwọn díẹ̀ ní bí ọ̀sẹ̀ 2 sísìn nígbà tí mo wà ní ọ̀hún. A ní tàfíìsì Kùránì náà tí wọ́n há Kùránì ní bíbá yìí náà. Bẹ́ẹ̀ náà ni àwọn tá a sọ pé wọ́n ka national primary, secondary school yìí, a pàdé àwọn òbí nípa bíi subject bíi mẹ́ta sí mẹ́rin, ọmọ ha Kùránì débì kan. Kọ́lá bó pé júzù àmọ́ náà ni ní national primary, júzù tabaraka àti júzù kọ́dísẹ̀míà ni wọ́n hà ní junior secondary school àti senior secondary school. So a ní hadith and adab tá à ń kọ́ àwọn ọmọ yìí, wọ́n ṣe Arabic yàtọ̀ fún Islamic studies. So Iléèwé.
Níléèwé.
So tó yẹ pé ní ọmọ tó bá ti kàn wá sọ́dọ̀ wa tó wá kàwé, á tún rí i pé ẹ̀sìn, á gbìyànjú láti fi ẹ̀sìn yé ọmọ yìí lọ̀rọ̀ àkídà tó dàrú mọ́ Yorùbá lọ́wọ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. So bóò ni yóò ṣe yé àwọn èèyàn sí. So gbogbo àwọn ìgbìyànjú yẹn, à ń ṣe ìgbìyànjú rẹ̀ pé kó máa jẹ́ pé ká má fààyè sí bá a ṣe bá a, kó má jẹ́ pé a kàn máa condemn pé àwọn ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́, ilé kéwú súnà ò sí àbí ilé kéwú súnà. A gbìyànjú ńgbà tá a wá sí Ògidì lóko olówó ń bíbáyìí, lóko olówó ń bíbáyìí, inú igbó níjọ́ náà lọ́hùn ní ìyá 2001 tá a wá bẹ̀rẹ̀ bíbáyìí. So kó tó di pé Ọlọ́run sọ pé kó tẹ̀ tó wá wà ní gbòòrò púpọ̀ ní ìsìn, Yorùbá nìkan lè sọ pé ibi ìjẹnu gbó mọ́ ní ìsìn. So èyí tó ń wọnú lọ bíi kìlómítà 2 3 nínú kó tó di ráyè tí ó pé wọn kọ́ kankan sí. So pé kó fi jẹ́ pé àwa náà gbìyànjú díẹ̀ tiwa yàtọ̀ fún dáwà olóṣooṣù tá à ń ṣe nínú ìjókòó wa, hadha bayanu linnas as-siratal mustaqim, àbáwọn ìgbìyànjú díẹ̀ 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 tí a máa ń ṣe. So kọ́lọ́n kó jọ kó gba lẹ́sìn fún wa.
So.